Ọ̀rọ̀ ti di woro sí woro báyìí o. Alájà Mẹ́wòláká mọ̀ tú pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Emmanuel Adérọ́pò Ẹlẹ́bà Yẹ́lò.
Pàápàá ojú abẹ àti Naomi Sílẹ̀kùnọlá, èyí lohun tó sọ nípa àwọn arẹwà Iná ti gbọ́ ohun tí àwọn ènìyàn tó ń gbé káàkiri nípa Bísọ́lá Badmus.
yìí o. Ẹ wá gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Jọ̀wọ́, ẹ tètè bá wa bá Bísọ́lá Badmus dá sí ọ̀rọ̀ yìí o, làwọn èèyàn tó ń pariwo lórí ayélujára.
Ìyàwó Kúnlé Àfọ́ọ̀dù, ìyẹn òṣèré gbajúgbajà alẹ́ wa mọ̀ tí wọ́n ga o lọ́wọ́ àwọn online commenter ìsọnù, èyí lohun tó ṣẹlẹ̀ o.
Kọ́lá Ajéyẹmí, ọmọ wọn ní Ògbómọ̀ṣọ́ ni, adé orí Tóyìn Abrahamu, ìyẹn ìyá ẹ̀rí, orí ìkànnì rẹ̀ kún fọ́fọ́ báyìí, èyí sì lohun tó ṣẹlẹ̀.
Adébáyọ̀ Sálámì náà ń ṣe ọjọ́ òbí fún aya rẹ̀ lọ́jọ́ tòní o. Lórí ayélujára tòun náà sì kún fọ́fọ́.
Ìyẹn lólùfẹ́ wa, ẹ fìdílé nǹkan kẹjẹ kájọ jẹ̀gbádùn àwọn kókó inú ìwé ìròyìn tá tó kó wa lọ́jọ́ tòní o.
Ojú òpó Kọ́lá Ajéyẹmí mọ̀ kún fọ́fọ́ fún oríṣiríṣi àtẹ̀jíṣẹ́ lọ́jọ́ tòní o.
17 oṣù kínní ọdún tí a wà nínú rẹ̀ yìí, ìníkọ́lá Ajéyẹmí náà máa ń sọjọ́ òbí ọmọ wọn nílé Ògbómọ̀ṣọ́ ni, ọkọ arẹwà òṣèré ilẹ̀ wa ni Tóyìn Abrahamu, tí àwọn olólùfẹ́ rẹ̀ sì tún mọ̀ sí ìyá rẹ̀ tàbí over sabi aunty.
ìyẹn Kọ́lá Ajéyẹmí ó sọjọ́ òbí rẹ̀ lọ́jọ́ tòní.
Òpó ayélujára rẹ̀ sì ti kún fọ́fọ́ fún oríṣiríṣi àtẹ̀jíṣẹ́ mẹ́sẹ̀gì tí àwọn olólùfẹ́ rẹ̀ ń tẹ̀ ránṣẹ́ sí. Báyìí ni àwọn olólùfẹ́ rẹ̀ sì ṣe ń kí pé tọ́ ẹ̀mí rẹ̀ yóò sọ̀pọ̀lọpọ̀ láṣẹ Èdùmàrè. Bí àwọn olólùfẹ́ yín náà sì ṣe ń bá yín yọ̀, wọn kò ní wá wa náà tí o.
sì ni
Ayọ̀ kò ní dáwọ́ lọ́dẹ̀dẹ̀ nìkọ̀ọ̀kan tiwa náà láṣẹ Èdùmàrè. Gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ Kọ́lá Ajéyẹmí là ń bọ̀ yọ̀ nírú àsìkò bí eléyìí o.
Tọ́ Ọ̀rọ̀ máa tún ti di woro sí woro báyìí o. Sẹ́yìn náà ti gbọ́ ohun èyí tí Alájà Mẹ́wòláká sọ nípa Manuel Adérọ́pò.
Àti ojú abẹ bẹ́ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ rìkọ̀mọ̀gbẹ́yìn nípa ti Queen Naomi náà ní àwọn ènìyàn bá tún ń lọgun lórí ayélujára báyìí, tí ọ̀pọ̀lọpọ̀ sì wí pé òtítọ́ ọ̀rọ̀ kò mọ̀lé wípé ká mọ́ sòun, bẹ́ẹ̀ lòtítọ́ ọ̀rọ̀ sì korò pẹ̀lú ẹni ọba fẹ́ ni.
Ẹ wo Ọ̀rọ̀ eléyìí gbẹnu tán o. Ọ̀rọ̀ tí Alájà Mẹ́wòláká bọ́ sórí ìkànnì rẹ̀ wá sọ yìí, Alájà wípé kí ló dé tí àwa obìnrin kì í
kẹ́kọ̀ọ́ látàrí àwọn obìnrin èyí tí wọ́n rẹwà dáadáa tí wọ́n sì ti ṣubú
gba ìgbéyàwó wọn tí wọ́n fèèlì, ó yẹ ká kẹ́kọ̀ọ́ látara wọn. Níṣẹ́ ni Alájà Mẹ́wòláká fọn kàkàkí wípé
ọ̀pọ̀lọpọ̀ àwọn arẹwà wa lórílẹ̀‐èdè yìí, pàápàá nílẹ̀ Yorùbá, tí wọ́n rẹwà dáadáa ni wọ́n mọ̀ sí lábẹ́ ọkọ mọ́.
àmọ́ Iyì tí àwọn tó wà nílé ọkọ máa ń gbà, bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀rẹwà tó yìí, kò sí àpọ́nlé kankan fún yín mọ́, nítorí pé kò sí adé orí kankan fún yín o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ̀ sì ń rí yẹn tí wọn ò sí nílé ọkọ mọ́, ẹwà wọn gan-an ló tì wọ́n kúrò nílé ọkọ o, tó sì sún wọn débi tí wọ́n wà lọ́jọ́
Ẹ̀yin náà wọ àwọn ìwà ìdọ̀tí, àwọn ọ̀rọ̀ kò bá kò gbé tí àwọn èèyàn ń jùlù ọmọge Ṣáídá. Tó bá jẹ́ wípé ọmọge Ṣáídá bóun náà ṣe rẹwà tó, ọba wà ní abẹ́ ọkọ kan tó wà nílé ọkọ, ǹjẹ́ yóò máa send new picture rẹ̀ sí ọkùnrin kan àbí bàbá kan?
Ó ní ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ o. Ẹ wo éèjì ọmọge Ṣáídá, bó ṣe pé 50 years yẹn tó, ọmọbìnrin náà sì tún rẹwà. Ṣùgbọ́n ó láìsí nílé ọkọ mọ́, kò sí àpọ́nlé fún un. Bẹ́ẹ̀ ni àwọn ìwà ìdọ̀tí àti àwọn ọ̀rọ̀ kò bá kógbé táwọn èèyàn sì ń bùlù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kọ̀mọ̀ ní débà tápọ̀ bá wà ní ọkọ ni.
Bẹ́ẹ̀ làlájà tó mẹ́nu bà ọ̀rọ̀ Manuela o. Ó ní lóòótọ́ a mọ̀ pé Manuela rẹwà dáadáa, kódà kì í ṣe gold digger, ó ní owó lọ́wọ́, ó sì tún rẹwà dáadáa. Ṣùgbọ́n níṣe la gbọ́ pé òun tìka lára rẹ̀ ló fi ọwọ́ ara rẹ̀ kó ẹrù rẹ̀ kúrò lọ́dọ̀ bá mi Wàsíù Àyìndé
Sì já sí wípé àwọn ìwà àpọ́nlé èyí tí àwọn èèyàn ń bùlù nígbà tó fi wà lọ́dẹ̀dẹ̀ Wàsíù Àyìndé kò mọ̀ sí ń bẹ̀ mọ́. Lóòótọ́ là ń rí post rẹ̀ tá a sì mọ̀ wípé arábìnrin yìí wà òkè tó sì ti move on, ṣùgbọ́n àwọn àpọ́nlé kọ̀ọ̀kan tó yẹ kó wà lórí ọmọbìnrin kò sí ń bẹ̀ mọ́ o, látàrí pé kò sí lábẹ́ ọkọ kankan mọ́.
Lájà Mẹ́wòláká mọ̀ tú pẹ́ẹ́rẹ́ pé ọ̀rọ̀ sílẹ̀ ní gidi sàn-án mọ́ ni. Bẹ́ẹ̀ ni Alájà wípé gbogbo ẹ̀yin tí ẹ rẹwà yìí tí mo sì ń darúkọ yín, mi ò bú yín o, ṣùgbọ́n àwọn ọmọbìnrin tí ń bọ̀ lẹ́yìn ní láti kẹ́kọ̀ọ́ látara yín. Bẹ́ẹ̀ ló mẹ́nu bà ọ̀rọ̀ Queen Naomi náà, ìyẹn Sílẹ̀kùn Ọlá. Ó wípé ẹ wò bọ́mọbìnrin náà ṣe rẹwà dáadáa tó nígbà tó ti kú ò lábẹ́ ọba Adéyẹyè Ọ̀nìrìnsà ti Ilé-Ifẹ̀, iyì ọmọ sí fóun náà mọ́.
Bẹ́ẹ̀ làlájá yìí bẹ̀rẹ̀ sí ní rọ gbogbo àwọn ọmọge ìwòyí àtàwọn adélébọ̀ táwọn náà ń lérògbà láti kú làbí ọkọ pé tọ́ bẹ́ẹ̀ bá ti kú tẹ̀sí jẹ́ kẹwàá yín ó tì yín kú òun bẹ́ẹ̀, kò lè sàpọ̀nlé kankan bó tilẹ̀ wù kó mọ fún yín mọ́ o. Báyìí Alájà Mẹ́wọ̀láká ṣe bẹ̀rẹ̀ sí ní gba àwọn ọmọbìnrin àtàwọn adélébọ̀ tí wọ́n ń wò bóyá káwọn náà kú làbí ọkọ.
Káwọn náà kò làbí ọkọ wọn. Bẹ́ẹ̀ ló ń gbà wọ́n ní ìmọ̀ràn òótọ́ òótọ́ rò lé ní ká mọ́ sọ wọn. Báyìí ni Alájà Mẹ́wòláká sọ.
Ìyàwó gbajúgbajà òṣèré lẹ́wà ní aya Kúnlé Afọ́ọ̀dì mọ̀ ti wọ gàù lọ́wọ́ àwọn online in-law báyìí.
ìyẹn Wọ́n
sì ń fún un jẹ ní kòbákòbá ní gidi sánsan máa ní lórí ayélujára.
Ìyàwó
Kúnlé Afọ́ọ̀dì ló kúkú lọ síbi òde kan tó ti lọ́ọ́ fi ìjókòó yẹ wọn sí lọ́jọ́ tàná yìí. Ọ̀kan lára àwọn gbajúgbajà olórin fújì ní níbẹ̀, èèyàn KS Malaika, ni wọ́n bá wí pé kó lára yá níbẹ̀.
fi orin dá wọn Aya Kúnlé Afọ́ọ̀dì ló kúkú ń jó pẹ̀lú KS Malaika níbi òde náà ó tó sì record ẹ̀ tó gbé fọ́nrán náà sórí ìkànnì rẹ̀. Èyí làwọn online commenter rí o tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní pariwo wípé kí ló pa òun àti KS Malaika papọ̀, pé wọ́n ti jọ máa ń wà papọ̀ ọjọ́ ti pẹ́ o. Bẹ́ẹ̀ ni wọ́n ń pàkíyèsí Kúnlé Afọ́ọ̀dì rẹ̀ pé kó ṣàkíyèsí ìyàwó rẹ̀ pẹ̀lú KS
Kí lọmọbìnrin yìí máa tún ṣe lọ́jọ́ tàná yìí o tó jẹ́ káwọn èèyàn mú ọmọbìnrin ìsọwọ́ tí wọ́n sì ń fún jẹ ní kòbákòbá? Báwọn kan ṣe ń lọgun wípé nǹkan kan wà láàrin ìyàwó Kúnlé Afọ́ọ̀dì àti KS Malaika, bẹ́ẹ̀ làwọn mìíràn wípé ó ti pẹ́ táwọn méjèèjì ti jọ ń wà papọ̀. Eléyìí mọ̀mọ́ fẹ́ dá wàhálà. Làwọn èèyàn bá ń lu Kúnlé Afọ́ọ̀dì lẹ́nu gbọ́rọ̀ wípé ó sì ń wòran kí aya rẹ̀ àti KS Malaika máa dẹ́rù nǹkan báyìí wò. Ṣùgbọ́n ó Kúnlé Afọ́ọ̀dì ò sọ ohun kankan lórí rẹ̀. Eléyìí tó túmọ̀ sí wípé Kúnlé Afọ́ọ̀dì trust ìyàwó ẹ̀ ní 100% ní. Fọ́nrán eléyìí tí ìyàwó Kúnlé Afọ́ọ̀dì wá gbé sórí ìkànnì rẹ̀ níbi tó wà àti KS Malaika tí ń jọ ń jó, èyí mọ̀ làwọn online commenter ìsọnù mọ̀ rí ni wọ́n bá ń pariwo wípé odidi ìyàwó ilé ìní ń jùdí lábàlàbà níwájú KS Malaika.
Ilẹ̀
lòmíràn sì wípé ọ̀rọ̀ kò mọ̀ rí bẹ́ẹ̀, ìyàwó Kúnlé Afọ́ọ̀dì yìí ó fẹ́ràn orin KS Malaika bíi kàtí nǹkan ni, kódà kò sórin KS Malaika kankan tọmọbìnrin yìí ò lè kọ from A to Z tó sì mọ gbogbo ẹ̀ lórí pátápátá.
Désọ́lá aya Kúnlé Afọ́ọ̀dì gangan ti wá jáde síta fúnra rẹ̀ báyìí o, tó sì ti fún gbogbo àwọn online commenter ní èsì ọ̀rọ̀ wọn tó yẹ kóbàkóbà ní gidi.
Tọ́ ìfẹ́yìn náà ti gbóhùn èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì tún sọ káàkiri nípa ọmọbìnrin òṣèré lẹ́wà nìyẹn Bísọ́lá Badmus báyìí o. Fọ́nrán eléyìí tí Bísọ́lá Badmus gbé sórí ìkànnì rẹ̀ yìí lórí ayélujára rẹ̀, ibẹ̀ làwọn online commenter ìsọnùmọ̀ ti join rẹ̀ tí wọ́n sì ń bí léèrè àwọn ọ̀rọ̀ kan.
láìpẹ́
Bẹ́ẹ̀ làwọn kan náà sì tún ń dá sí pẹ̀lú. Ni wọ́n ń bí pé Bísọ́lá ọ̀ọ́dẹ̀ jọ̀wọ́ bá wa bí ọmọbìnrin léjeléje kan fún bá mi Wàsíù Àyìndé náà, kó sì jẹ́ méjì, ọkùnrin kan ó máa bí fún Wàsíù Àyìndé báyìí o. Àwàdà làwọn kan kọ́kọ́ pe ọ̀rọ̀ yìí, àfi bí àwọn kan náà mọ̀ tó ṣe ń gbé ọmọkùnrin lẹ́yìn lórí yìí ni wọ́n bá wípé ohun tó dára ní ohun tí Bísọ́lá Badmus bá lè bí ọmọbìnrin léjeléje kan fún bá mi Wàsíù Àyìndé náà. Ọ̀rọ̀ burúkú ohun ẹ̀rín làwọn kan bá ń wípé ni wọ́n bá ń wípé Bísọ́lá Badmus kò gbọ́dọ̀ sọ fún wa wípé alákọ̀ọ́kọ́ yẹn gan ṣèèṣì ni, ṣùgbọ́n ní báyìí tí bá mi Wàsíù Àyìndé ti gbà tọwọ́ tẹsẹ̀ òun àtọmọ rẹ̀ wọlé padà, kó kúkú bí ọmọbìnrin léjeléje kan fún Wàsíù Àyìndé kó fi jẹ́ dídíndí ọkùnrin kan obìnrin kan.
Lòmíràn bá wípé àṣàkùkù rí ọkọ ti wà lọ́ndà ọkùnrin kankan, ó sì lábẹ́ ọkùnrin kankan báyìí, bẹ́ẹ̀ sì ni kò sáyà kankan lọ́dẹ̀ bàámi Wàsíù Àyìndé náà lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́yìn méjèèjì bá kó papọ̀ sì bí ọmọbìnrin kan fún yóò tiẹ̀ dá.
Àwọn ìmọ̀ràn yìí làwọn èèyàn máa ń gba Bísọ́lá Badmus lórí ìkànnì rẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Ẹ̀yin olólùfẹ́ Bísọ́lá Badmus, ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí o.
Irú ìmọ̀ràn wo lẹ̀yin fẹ́ gbọ́ ọmọbìnrin yìí nírú kòríta tó bá ara rẹ̀ yìí? Ẹ jẹ́ ká mọ èròǹgbà tí.
Lábala àríwísí tá à ń pè ní comment section nísàlẹ̀ yìí.
Adébáyọ̀ Sálámì, ìyẹn bàbá Fẹ́mi Adébáyọ̀, ṣe ọjọ́ òbí fún aya rẹ̀ lọ́jọ́ tòní o. Kódà níṣẹ́ ni wọ́n fi lé pọtí tí wọ́n sì fọ̀nà òrùka ní gidi sàn-án ni ó tọ́. Ẹ̀yin olólùfẹ́ àgbà òṣèré yìí, bí ẹ bá rí ẹ kí òun àtaya rẹ̀, aya rẹ̀ ń sọjọ́ òbí lónìí o.